Ọlọ́run ayérayé o, mo ṣe bá. Ọlọ́run ayérayé o, mo ṣe bá bàbá mi, mo ṣe bá, torí pé ó ń gbọ́ àdúrà. Ọlọ́run bàbá wa, gbé ọ̀gá lónìí o, a yìn ọ́ nítorí ìwọ ni Ọlọ́run. A dúpẹ́ fún ọjọ́ 22 àdúrà yìí. A dúpẹ́ fún àánú tó o fi gbà wá là. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàtà tí ìwọ ọ̀run fún wa láti rí ọjọ́ bàǹtàbàǹtà yìí. A gbé ọ̀gá o, akiri ṣoore, aṣoore kiri, ìrànlọ́wọ́ aláìlénìyàn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, kábíyèsí ẹkùn ọkọ̀ òkè, gbanigbani à ń sáyá, ègbè lẹ́yìn ẹni à ń dá lóró, gbani, yọniyọni, mọ́nímọ́ní, ọba tí ń ranni lọ́wọ́ lọ́wọ́ kábíkábí, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run, gba ọpẹ́ wa. Jésù, wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Jésù Olúwa wa, àmín. Gbọ́ ní gbogbo ibi tó o ti ń gbóhùn mi lónìí, lórúkọ Jésù, lè tó kù kọ́dún yìí ó parí, ogun ò ní borí rẹ. Lórúkọ Jésù, mo súre fún ọ o, ìbànújẹ́ ò ní borí rẹ. Ogun ilé, ogun àárín ọ̀rẹ́, ogun ilé bàbá, ilé ìyá, ogun àwọn ènìyàn tó mọ̀ àti ènìyàn tó mọ̀ ọ́ àti ènìyàn tó mọ̀ àtẹni tí ò mọ̀ ọ́ tó ń jà ọ́, lórúkọ Jésù lónìí, ogun náà parí o. Gbogbo ogun nínú ayé rẹ tí à ń pè ní ogun tí Ọlọ́run ò lọ́wọ́ sí, gbogbo nǹkan rẹ, gbogbo ogun nínú ayé rẹ, lórúkọ Jésù, Ọlọ́run tẹrí wọn ba. Lè tó kù kọ́dún yìí ó parí, ogun tó ti ń jà ọ́, lórúkọ Jésù, òpin dé bá wọn. Lè tó kù kọ́dún yìí ó parí, gbogbo ẹni tó ń fogun jà ọ́, lórúkọ Jésù lónìí, ọ̀run padà lẹ́yìn wọn. Gbogbo ẹni ń jà ọ́ lógun, lórúkọ Jésù lónìí, ọ̀run gbàgbára lọ́wọ́ wọn. Gbọ́ àṣẹ Olódùmarè lónìí, gbogbo ogun tó ti jà tó ò rí jà, lórúkọ Jésù, lè tó kù kọ́dún yìí ó parí, ọ̀run bá ọ jà ní àjàyè. Gbọ́ lórúkọ Jésù, gbogbo bí pátápátá tó ogun ti ń dìde sí ọ lónìí, ọ̀run parí wọn. Lè tó kù kọ́dún yìí ó parí, o ò ní ṣògo nínú ogun. Lórúkọ Jésù, mo ní o ò ní ṣògo mọ́ nínú ogun. Ogun ò ní tẹrí rẹ ba mọ́. Ogun ò ní fìyà jẹ ọ́ mọ́. Orúkọ Jésù, ogun ò ní lágbára lórí rẹ mọ́. Gbogbo ogun tó ń jà ọ́, ogun tí ò jẹ́ kó rọ́nà lọ, ogun tí ò jẹ́ kó rọ́rọ̀ sọ, ogun tí ò jẹ́ kó rí bá ti ṣe, ogun tí ò jẹ́ kọ́nà ó gbà ọ́, ogun tí ò jẹ́ kó olóore ó rí ọ, ogun tí ò jẹ́ kó olóore ó wá orí, ogun gan tí ò jẹ́ kó mọ olóore rẹ, orúkọ Jésù, kọ́dún yìí ó tó parí, gbogbo ogun bẹ́ẹ̀, ọ̀run fòpin sí láyé rẹ. Gbogbo ogun tó máa ń gba ògo sọnù lọ́wọ́ rẹ, ogun tí kì í jẹ́ kí ohun rere kí ó pẹ́ lọ́wọ́ rẹ, ogun tí kì í jẹ́ kí àwọn olóore kó súnmọ́ ọ, ogun tó máa ń mú kí ìwọ gan kó rí olóore sádànù, orúkọ Jésù, lè tó kù kọ́dún ó parí, ọ̀run fòpin sí wọn. Mo súre fún ọ, ogun tí kì í jẹ́ kó o bá olóríire kẹ́gbẹ́ pọ̀, irú ogun bẹ́ẹ̀, ọ̀run fòpin sí lónìí. Ẹ gbọ́ àṣẹ Olódùmarè, lè tó kù kọ́dún yìí ó parí, gbogbo ẹni tó ní ọ lára tó ń fogun ja ayé rẹ lónìí, lórúkọ Jésù, ọ̀run dá wọn lọ́wọ́ iṣẹ́ dúró. Gbogbo ọ̀nà tí ogun gbà wọnú ayé rẹ, lórúkọ Jésù, lè tó kù kọ́dún yìí ó parí, ọ̀run dí wọn pa. Gbọ́ àṣẹ Olódùmarè, á tú ọ sílẹ̀ lọ́wọ́ gbogbo ogun tó ń bá ọ fíra, ọ̀run tú ọ sílẹ̀ lọ́wọ́ gbogbo ogun tó ń bá ayé rẹ jàjàkadì, ọ̀run tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Ó gba òmìnira lónìí. Lórúkọ Jésù, ó gba òmìnira lónìí. Ayọ̀ǹda rẹ nípa àṣẹ Olódùmarè. Bẹ́ẹ̀ ni Olúwa wí o. Jésù agbára wa, àmín. Lè tó kù kọ́dún yìí ó parí, o ò ní ṣògo nínú ogun, ogun ò ní jà ọ́ mọ́, o ò ní gbúròó ogun. Bẹ́ẹ̀ ni yóò rí orúkọ Jésù. Ẹ jẹ́ ká rí i pé a gbàdúrà yìí ká sì fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.